Ẹlẹ́dàá o, Ọlọ́run, kí mo ṣe fún ọ gan? Kí mo ṣe? Kí ló dé tí mò ń gbáyé ìnira gan? Èmi mo wá dẹni wọ́n bọ́ṣọ sí lọ́rùn kí wọ́n tó lè mú un ròde. Nígbà yẹn pé Yorùbá bàbá tán mo ní. Mo dẹni tí ò lè mọ́wọ́ bẹ́nu. Mo dẹni tí ò lè dọ́mọ kan ṣoṣo bọ́. Ọlọ́run, kí mo ṣe fún ọ gan? Kí ló dé tẹ́ṣẹ̀ tèmi pọ̀ lọ́dọ̀ ẹ̀jà àwọn ẹgbẹ́ mi lọ? Mo dẹ̀ ń gbàdúrà bí ẹni tí ò retí àdúrà. Ọlọ́run o.
Spinal.
Spinal kí ni wí?
Spinal.
Spinal.
Ṣé bani spinal lẹ́jọ́kọ̀ tì? Ṣé ìra ọmọ yìí? Ẹ parí ọkọ̀ yìí o. Ẹ parí ẹ tó lọkọ̀ ní pẹ́ wá gbé o. Èwo ní ṣe ẹ ṣe ẹ wo wáyà ẹ wo ṣe bí iná bá gbé ọ gbé ọ gbé nu. Ọdún 10 rè tó bá doṣù tó ń bọ̀ ó pọ̀ ọdún 10.
Ọ̀gá kò lè kú. Ó jẹ iná sára.
Kò lè kú.
Kò lè kú.
Ìta ìwọ náà sì kò lè kú. Ẹ̀gá kò lè kú.
Ó yá.
Ẹ pẹ̀lẹ́ o. Ṣé ò sí o?
Kò sí sà, yín ni mo wá rí.
Ṣé ò sí?
Kò lè sà, mú kan nílò ìrànlọ́wọ́ yín kan ní sà.
Ìrànlọ́wọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run ní ká ké sí, Ọlọ́run ló ní ìrànlọ́wọ́ lọ́dọ̀ ó yà tí ò bá ti le.
Kò ṣe nǹkan tó le.
Ṣé ìrà ọmọ yìí máa gbọ̀n nǹkan fún ẹnu mi lẹ̀ ẹ̀yin ọmọ yìí ẹ sì fẹ́ gbàdúrà lẹ́nu mi. Ókè, ẹ múra sí i. Ẹ mú gbá yín.
Mo wò pé bóyá ẹ tiẹ̀ lè ràn mí lọ́wọ́ owó díẹ̀ kí n tiẹ̀ fi rí nǹkan bọ ẹnu.
Owó tẹ́ ì jẹun?
Bẹ́ẹ̀ ni sà.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣeré ẹ wá nílò owó tẹ́ ì jẹun. Ọkọ yín kọ́?
Mi ò lọ́kọ.
Ẹ lọ́kọ?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mi ì níṣẹ́ náà.
Kò síṣẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wá nílò ìrànlọ́wọ́. Ojú ló ń rojú ṣàánú. Bí èèyàn bá mọrú wa yìí tó bá lóhun ò mọ̀yàn kò lè mọ̀yàn mọ́. Arábìnrin, ẹ má bínú, ṣé mo ẹ̀jẹ̀ rí? Ẹ yí báyìí, ẹ yí báyìí.
Ọ̀gá, kí ni ṣe? Ọ̀gá, kí ni dé? Iná gbé yín ni.
Iná gbé àwọn baba ńlá kú bàbá eléyìí bù. Ṣé yọ̀ọ́ tí mo pè é fún un? Kí ni ṣe yín?
Ọ̀gá, mo wò pé bẹ́ẹ̀ ṣe dé tẹ̀ pariwo. Tóun náà kan dàbí Fúlàní darandaran tó di darandaran. Ṣe yóò bí Fúlàní? Òun ló jẹ́ kí n wò pé bóyá ó ti ṣe nǹkan fún yín.
Àwọn ti da ẹ̀yin méjèèjì lọ kú náà. Inú òrùn lọ ẹgbẹ̀ mọ́.
Ọ̀gá.
Ọ̀yá, ẹ lọ.
Ọ̀gá.
Ẹ kúrẹ̀ síbẹ̀. Ẹ wo àwọn tó níyín. Ẹ wí fún wọn bẹ́ẹ̀ bá ń bọ̀ lọ́la ẹ ra búrẹ́dì àtẹ̀wà wá kẹ́ ẹ wá fi ṣe freedom o. Ẹ̀yin ti parí iṣẹ́ nu. Sọmọ làwọn eléyìí. Ara mi bù máa ṣọ ní ẹ má bínú mà. Ọlọ́run máa kún yín lé gan o. Ọlọ́run gbàgbé nǹkan sí yín lọ́wọ́ o. Ó lágbára. Bẹ́ẹ̀ tí wàá wí òun, àdúrà yín ti gbà.
Ẹ ṣé sà.
Kò tọ́pẹ́.
Ẹ ṣé sà, ẹ ṣé.
Àní kò tọ́pẹ́. Bírú wa yìí bá ní tá a bá ṣe é. Mo lè bù yín ní 50,000 naira.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ má wulẹ̀ dúpẹ́. Bọ́lọ́run ti rán mi nù. Ojú ní rojú ṣàánú. Fíìlò ní 50,000 lọ́dọ̀ wa yìí. Kò tó owó tá a fi ń ṣe fàájì tá a bá parí iṣẹ́ lọ́wọ́ ọ̀rọ̀lẹ́. Ṣùgbọ́n kankan tó wà ń bẹ̀ ni pé ẹ tẹ̀lé mi lọlé ni o. Àjọrè lé kémi pẹ̀lú tó tá a bá wọlé nígbà tẹ́ ìbá jáde padà kémi ó kàn kówó lé lọ́kẹ́ mọ́ lọ láyà láfíà ló bá tán. Mi ń kówó rìn.
Ẹ wo, gbogbo nǹkan tẹ́ ń sọ ló yé mi o.
Ó tán. Ẹ wù mí dà.
Ẹ wo, ẹ farabalẹ̀ ọ̀gá.
Ó tán.
Tẹ́ bá wò mí báyìí máa rí pé mi náà ìṣọmọdé.
Inú mi dùn.
Tí n bá wá ní gbogbo ohun tẹ́ ẹ sọ kò yé mi, irọ́ pátá mo pa fún yín, ó yé mi. Ṣùgbọ́n ẹ wò mí dáadáa o, mi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Mi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé kí n tẹ̀lé yín wọlé lẹ máa fi wá fún mi lówó.
Nígbà bá ń jà kẹ́ẹ̀kan wọlé.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí látòkè délẹ̀, lóòótọ́ ní ìṣẹ́ mumú lára mi, ṣùgbọ́n kè é wá.
Wèrè níṣẹ́ kò yẹ kó yarú ọ̀dọ̀ yín.
Ẹ wò ó.
Ńgbẹ́ tí mọ̀ mí iṣẹ́ tán.
Ọ̀dà kì í ṣe pé kí n wá ṣe irú nǹkan tó wà lọ́kàn yín tẹ́ rò pé ẹ lè ṣe fún mi.
Mi ò gbọ́ Yorùbá tún wí.
Irú nǹkan tẹ́ rò pé ẹ lè ṣe fún mi yẹn kì í ṣe pé kí n ṣe nítorí ìṣẹ́ tó mú mi. Ṣe rí 50,000 yín àtẹ̀yìn, mo bùn yín o. Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣé o.
Kí n máa kówó mi lọ.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Ẹ̀yin ti yín Bẹ́ẹ̀ bá ń bọ̀ lọ́la, ẹ sọ fáwọn tó níyín, ẹ ra búrẹ́dì ńlá, ẹ̀wà oní ₦500, kẹ́ ẹ wá fi gbàdúrà bí ẹ ti parí iṣẹ́ lọ́dọ̀ mi nù. Ah, ó lè já ọ, ó lè bú làwọn.
So level yẹn bá ṣe máa ṣe eré tá bá ti dé ọ̀dọ̀ ìyá yẹn, so màá bá wọn sọ̀rọ̀ lórí ti dé tàwọn bá wọn sọ̀rọ̀, so tó bá dé engage, so I can go on the process now. So ó wà at the speed of time that thing is like trying to calculate some things and trying to do those things and
Ọ̀gá, ọ̀gá, ẹ rọra o, ẹ wà dáadáa. Ẹ dákun, mi ò mọ̀ bóyá ẹ lè bùn mí nìkan kan lọ́wọ́ yín.
Wọ́n mú ẹni.
Mo fẹ́ fún wọn ní ìlà.
Ẹ jẹ́ wọ́n fún mi, ẹ ṣeun bọ̀dá, mo dúpẹ́ o. Ojú ò ní tì yín, ojú ò ní pa yín, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma, yes ma.
Ọlọ́run á ṣàánú àti owó yẹn nígbà tó bá lò táyé tún po tó
No, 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 kò lè kúrò. Ó mọ ọdún ìgbà ẹni sìn nǹkan mo mọ̀ pé bọ́sùn àyè akọ̀ ẹ̀kún wọn ni. I just help her from the better so kò wọ́n kàn lè ṣe.
Tiẹ̀ wà lára ẹ̀ mọ́
Wọ́n lè má wọlé, má wọlé, bọ́ fún yẹn lẹ́kùn.
Ẹ̀yin oníṣẹ́ láti ẹjọ́ yìí sẹ́yìn tán sùúrù tó ní owó ọdún 2.5, owó ọdún 2.5, owó ọdún 2.5 lẹ́jẹ́ ẹ̀bẹ̀ yìí náà ní lójoojúmọ́. Mọ́mí ò sí ilé àbí kí ni mo gbọ́?
Ò sí ilé, tó bá ti jọ máa fi ọmọ àbá yìí.
Ní sùúrù, dúró dúró. Bí wọ́n náà ṣe tó yìí, ìwọ tí ẹ kàn ti fi lọ́kọ̀ kan kówó orí ẹ̀ kan fi sanwó lé tó wá ń sọ pé mi ò tí.
Ẹ bàbá lọ́lọ́dẹ jẹ́ máa lọ, ẹ jọ mo ló bẹ̀ yín lẹ́wọ̀. Ẹ jẹ́ máa lọ, bàbá lálọ́dẹ.
Tó bọ̀ mí ṣòkòtò
Mi ò bọ́ yín ṣòkòtò, ẹ jọ bàbá lálọ́dẹ.
Ó wá kéré, ó tiẹ̀ dáa, ó dáa. Èmi ti tilẹ̀kùn owó ọdún 2.5 kẹ́ ẹ má lè rówó lé san láti ẹjọ́ yìí. Ẹ̀bẹ̀ ní sáà lójoojúmọ́ ayé. Ṣùgbọ́n ẹ̀ ń pààrọ̀ aṣọ.
Mi ò pààrọ̀ aṣọ wọn.
Ṣé bẹ́ẹ̀ ṣe rí rèé ńgbà tí ẹ dé ilé ọ̀dọ̀ mi?
Bàbá lálọ́dẹ
Wọ́n bá sọ ìsinmi lọ́rùn ni.
Wọ́n bọ́ sọ sí, ṣùgbọ́n ẹ̀ ń jẹun o. Àbẹ́ ẹ̀ jẹun.
Tààrọ̀ ò bá tọ̀sán lẹ́nu mi.
Kò bá.
Tààrọ̀ ò bá tọ̀sán. Ẹ ṣàánú ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ ṣàánú mi.
Bàbá lálọ́dẹ jọ,
Ẹ̀bẹ̀ yìí náà ni. Ẹ wá gbọ́ o, ẹ gbọ́ o. Mo fún yín ní òpin oṣù tá a wà nínú ẹ̀ yìí. Kẹ́ ẹ san bó tiẹ̀ kéré tán owó ọdún kan nínú ọdún 2.5. Ẹ wo bóyá màá yọ sọ pé ká máa yọ páànù lé lẹ́yọ kọ̀ọ̀kan nígbà tí ẹ bá rí ibìkan gbórí sí mọ́, ẹ wà á bí kó lọ. Ẹ ṣáà gbà, ẹ gbà.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé sà o, ẹ ṣé o, ẹ ṣé sà, ẹ ṣé sà. Ah. Ẹ dìde jàre, dìde, ah. Ẹ dìde sẹ́, ah. Ẹ dìde, ah. Ẹ dìde. Ẹ má ké, ẹ má ké, má mi. Ẹ má ké sẹ́, ah.
Ọlọ́run o, Ọlọ́run, kí ló ṣe tí mo ṣe ọ́ gan-an? Kí mo ṣe tó burú ju tàwọn ẹgbẹ́ mi lọ gan-an? Kí ló dé tó fi fìyà jẹ mí, Ọlọ́run? Ó fún mi lọ́mọ ẹyọ kan ṣoṣo, mi ò sì rọ́mọ kan ṣoṣo ọ̀hún tọ́. Bí wọn ò bá bọ́ṣọ sí mi lọ́rùn, mi ò lè jáde. Ah! Àtijẹ àti mú mi wà lé kókó. Ọlọ́run, kí mo ṣe gan? Kí mo tiẹ̀ ṣe tí tèmi fi burú ju tẹ̀gbẹ́ mi lọ? Kí mo ṣe gan? Kí mo ṣe tí mo fi ń gbáyé ìnira gan, Ọlọ́run? Ah, tó o ṣé o, o ṣé o, Ọlọ́run, o ṣé o. Mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ nítorí tó wù ọ́ ló fi mí ṣe. Ó ṣé o, ó ṣé, ó ṣé Ọlọ́run, ó ṣé o, ó ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, ó ṣé, ó ṣé.
Ọ̀gbẹ́ni délẹ̀, wọ́n máa ń sún lẹ́nu iṣẹ́. Tí òun lálàá ní tó ṣẹnu tó ọkù láti ojú oorun àyíbò ni.
Ábìn, ìwọ ló jí mi. Ṣé torí pé wọ́n lé ọmọ níléèwé ló jí mi gbà?
Nígbà tí mo rí ẹ tó ṣẹnu láti ojú oorun, kí ló ń ṣe?
Ó mọ̀ pé o ti Ṣé wo ni wọ́n fẹ́ lò ní?
Irú àláwò ló lá. Ìyàwó wo? Aláìní tí ìjù. Owó iléèwé ọmọ lèmi wá gba ìdá mi lóhùn.
Èwo nu wọn?
Èwo nu wọn? Mélòó la bí o?
Mi ò mọ̀.
Òun náà rè ẹ fún owó iléèwé ẹ wá.
Ẹ ó ti dà. So ara fẹ̀ sí mi. Ọmọ lọ sí yóò lọ léèwé látọjọ́ ajé tẹ ìdọjọ́ Jímọ̀, òun nìkan yóò tún di wíkẹ́ndì náà yóò lọ lẹ́sìn ni. Ó tiẹ̀ ti dà, àsìkò tán lé sí iná ọ̀dà yóò fúnra sí mi, yóò tiẹ̀ sí mi.
Sí mi bí ti báwo?
Kó fi dúró ńlé fún ìgbà díẹ̀ ni.
Ẹ fún wa lówó owó iléèwé kí n máa bá tèmi lọ jàre.
Ìwọ̀nba tó kà yìí, ẹ́ ajépolá ṣe díẹ̀ lọ́rọ̀ òde, òun náà ti gbìyànjú, èmi ò ka nǹkan kan rárá.
Ẹ má sọ ọmọ dàbí mo ṣe dà fún mi náà.
Ajẹ́ kó fi nǹkan jọ mí.
Kò lè fi
Ayọ́ gbọ́dọ̀ jọ mí o. Irọ́ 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 irọ́. Wo ó soríire o. Àjọ máa wá abiṣẹ́ kóun náà mọ fojú sí i. Kò sí ní tóbìnrin ṣe tọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe. Kò jù bẹ́ẹ̀ lọ o.
Fún wa lówó òwe torí mi ní kúrò bí o.
Ẹ bó bá kúrò bí ó da àjọ tó bá di lálájọ máa lọ lé ni. Èyí wọn ò lè.
Ọ̀gá.
Ọmọọṣẹ́.
Ìyá wa ẹ yà mà.
Bóò ni o jàre. Ǹlẹ́ o.
Yes ma.
Bóò ni?
Ẹ kú jọ́ mẹ́ta. Ọ̀gá. Good afternoon.
Pẹ̀lẹ́ o.
I doing?
Mo dáa.
Yes sir. Ẹ rí ọ̀gá. Mo ṣe ń bọ̀ báwọn. Mo kàn tẹ pọ́ọ̀sì. Mo ṣe rí ìyá wa.
Ìyá yín wò?
Ìyá wa.
Ta ni ìyá yín? Ìyàwó mi ni ìyá rẹ̀.
Ọ̀gá yóò mọ̀ pé ìyàwó ọ̀gá mi, ìyá mi ni.
Ìpẹ̀lẹ́ o.
Àbẹ́ mọ̀. Ẹ ohun tí mo ti ẹ̀ bá wa kọ́ nù ọ̀gá. Ṣé ẹ rí bí mo ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan? Níbi tá a ti ń ra màlà ń bẹ̀ wọ́n. Ìyá wọn bá pè mí, wọ́n ní dúró o, iṣẹ́ fọ́gá rẹ̀. Àmàlà tààrà tààrà kí n gbà wá.
Tààrà.
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Sọmọlélẹ̀, o ò mójú, o ò mọ́ra, o ò mọ kankan, bó o ti ga tó o gùn, tó o tó dàbí ajé ògùn o. Sọmọ ni ẹ.
Kí lẹ rí ọ̀gá?
Èmi mo ṣàṣìṣe tí ń wá kẹsẹ̀ jáyé rẹ kí n tó gbà ọ́ síṣẹ́ lọ́dún tán mú ọ wá.
Ọ̀gá, àwọn ọ̀ṣẹ́ mi náà wò kọ́ tó bí mi.
Àṣìṣe tí wọ́n ṣe nù.
Ó dà bẹ́ẹ̀ ọ̀gá.
Ó dà. Jóná, níjó ni mo wí fún ọ, kí ni mo ní o mú wá kó wá tọrọ àyè? Búrẹ́dì àtẹ̀wà.
Búrẹ́dì àtẹ̀wà.
Ó ti dá. No, o má mú búrẹ́dì wà má. Lọ sàlẹ̀ ń bẹ̀ òun. Ọ̀dọ̀ ẹ̀ lábùlà yẹn. Ńgbò bá kúrò lọ́dọ̀ ẹ̀ kó lọ sàlẹ̀ ń bẹ̀ òun kó lọ ra nǹkan ẹlẹ́rìn dòdò wá kó wá fi gbàyè. Ó ti lọ o.
Ọ̀gá mú ọ̀gá.
Ẹ dáhùn jàre káwọn máa bá tiwa lọ.
Bẹ́ẹ̀ tí wà náà ẹ máa bá ti ń lọ ni o.
Bí ti bá wo máa gbowó iléèwé ọmọ yìí lọ́wọ́ yìí o.
Sórí ibi ọmọ sórí ibi ọba ẹ̀kọ́ rẹ ní ìmọ̀ ọ̀dà gan. Èmi ò kà kankan mi ì lè fi dín
Ṣé àwọn fẹ́ sọ́ di dàbí mo ṣe dà ní báyìí?
Irọ́.
Ẹ mú owó iléèwé wá.
Tóun náà lè mú nǹkan tó fi nǹkan jọ mí ni.
Kí ló fẹ́ fi jọ yín o?
Ó tiẹ̀ ka díẹ̀.
Ẹ wo dá mi lóhùn.
Kí ni what's me? Ah, ó ti mọ̀wé, ó tiẹ̀ sì gbọ́ díẹ̀. Mi ì gbọ́ pa. Sórí arábìnrin ẹ mọ̀ lọ lé ń báyìí.
Aláìní kan ṣe ni yín bàbá.
Pẹ̀lẹ́ o, ẹni tó wáyé wá ṣiṣẹ́.
Ọ̀gbẹ́ni má dùbúlẹ̀ òdìdé dédé fún wa lówó iléèwé á lọ.
Ah, ó tiẹ̀ ti gbà pé ló bá dé òun náà dé. Ẹni gẹ́gẹ́ ti fẹ́ parí iṣẹ́ lónìí tẹ́lẹ̀ kí n mọ̀ lọ́dọ̀ rẹ̀. Gbà fún ìyá rẹ̀.
Gbogbo
Máa bọ̀ wá gbà.
Aláìní kan ṣe.
Ẹ tó wáyé wá ṣiṣẹ́, ṣé ìyàwó lélẹ̀? Má jẹ́ n bá dé lálẹ́ o, kí n tó délé.
Mami. Hey. Mami. Mami. Níbí ilẹ̀ wà ni mo ti ń wá yín nínú ilé. Ẹ tún ronú, mami, ẹ tún ronú. Mo ti sọ pé kẹ́ yé ronú mọ́. Ah, ẹ yé ronú mọ́. Ah. Mo ti ní kẹ́ yé ronú mọ́. Lálá tó bá lọ sókè ilẹ̀ ló ń bọ̀ náà, mami. Ẹ yé ronú mọ́, kò dáa fún ara yín, kò dáa rárá ni. Ah, ẹ yé ronú, mo sọ fún yín.
Desire, Desire, ṣáwa nìkan la wà láyé ni tó fi jẹ́ pé wàhálà yìí pọ̀.
Tàárò bá tọ̀sán lọ́wọ́ wa, àti jẹ àti mu ogun ní kí ni mo ṣe?
Mo ti ní kẹ́ máa ní gbàgbọ́. Owó tó tá à ń sọ yìí náà, tó bá dé ní ìsìn tẹ́ bá ṣàìsàn, ṣé owó òun náà, ṣé àìsàn kọ́ la máa fi wò ó ni?
Ṣùgbọ́n ìmọ̀ tí mo ṣe tó fi jẹ́ pé pìtìpìtì dàbò mi mẹ́ẹ̀mẹ́ ni mo ṣàn wọ́n ní wọ́n máa ń nàgàmú sọ̀rọ̀, èmi ò nàgàmú sọ̀rọ̀, mo wà òṣòro mọ́ra ni, kí mo ṣe?
Ah, mami, mo ti ẹ yé ronú mọ́, ẹ má ronú.
Mo ti gbà.
Ṣé ti gbọ́?
Mo ti gbọ́.
Ẹ ti gbọ́?
Mo ti gbọ́.
Mo fẹ́ sáré dé gbòòrò báyìí ní ìsìn, mo fẹ́ sáré jáde. Mi ò mọ̀ bóyá màá tiẹ̀ rí kankan mú padà wá ní. Ṣé ti gbọ́? Mami, ẹ má ronú o, ẹ má ronú o. Mo fẹ́ sáré jáde báyìí, mo ń bọ̀ mami. Ó dàbọ̀ mà, mo ń bọ̀ mà. Ti gbọ́ mà.
Ọpẹ́ o.
Ẹ ṣó yẹ kó tún sì máa ronú? Ó jẹ́ má fi ronú ṣe rẹ̀ léṣe, má fi ronú ṣe rẹ̀ léṣe. Wo nǹkan tí ìrònú máa ń dà lára, nǹkan burúkú ni o. Owó tó ń sunkún fún yìí náà, tó bá dé tán, kó má lọ fi gbọ́ àìsàn. Ṣùgbọ́n kí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ times without number, mi dey expect kí n ṣe máa rí ẹ kó máa ronú báyìí. Now mo ti bẹ́ẹ̀ lọ rí àwọn association yẹn, àwọn cooperative. So a ṣèpàdé lánàá, mo dẹ̀ bá wọn sọ̀rọ̀ ẹ. So wọ́n ní pé kí n má worry, next ìpàdé tá a bá ríra, wọ́n máa fún mi ní nǹkan tí mo béèrè. Ṣùgbọ́n wọ́n ní kí n ṣe kó 50,000 kan fún ẹ náà. So 50,000 yẹn mo máa kó fún ẹ ń sìn. Nǹkan tó bá lè ṣe lọ fi ṣe, ṣó ti gbọ́? Títí dìgbà tá a máa pàdé ní next ìpàdé tá à ń lọ.
Àmọ́ láàrin èmi àti ọ̀rẹ́ mi, kí ni 50,000 rà? 50,000 ká nǹkan kan, 50,000 ká nǹkan kan.
Mo understand with the present situation of the country. Owó tẹ́lòmíì ná láàrin ìṣẹ́jú kan ni, ṣùgbọ́n má worry, ṣó ti gbọ́? Ìwọ ṣàkọ̀tẹ̀ ṣe mú dání. Tó bá mú dání, at least ó máa resolve little problem tó ṣì ní presently. Ṣó ti gbọ́? Ìwọ má worry, ọ̀rẹ́ mi, jọ, ṣùgbọ́n ọkọ mi, jọ, I can't afford to lose you. Then kí n tó gbàgbé, mo ti pe pastor. Pastor dẹ̀ ti ní pé tó bá ti dàárọ̀ ọ̀la kí n máa mú ẹ bọ̀. So tó bá ti dọ̀la ní kọ́ bíi 10, máa dọ́dọ̀ ẹ̀. Kò ti ready lẹ̀ o, má dá mi dúró o, má tún jẹ́ kí n dé bẹ́ẹ̀ inú ronú o, kò ṣẹ̀ṣẹ̀ máa sọ pé o fẹ́ lọ wẹ̀ o. So tó bá ti di 10 o'clock, ká máa lọ. Sórí lẹ́yìn àdúrà, àdúrà ni the only solution, àdúrà ni. So jẹ́ ká débẹ̀, nǹkan tí pásítọ̀ bá sọ fún wa, a máa ṣe. Ṣó ti gbọ́? Jọ, jọ, tí mo ṣe ń rí ẹ, inú mi ń dùn. Jọ, ṣó ti gbọ́? Jọ.
Mo dúpẹ́, o ṣé, o ṣé.
Jẹ́ kí n wá máa lọ.
Má ti lọ, mo lógì kan lè ṣe ń sáré bọ́ gbé. Ògì ni mo ṣe kókò pẹ́.
Wo ìwọ má worry, sórí èyí tí mo fẹ́ kó fún ẹ yẹn, tí bá ti kó fún ẹ, fi lọ róúnjẹ sílé, kó ṣáà wà alright pẹ̀lú ọmọ mi. Jọ di àṣùgbọ́, ò ní ṣàìsàn, ṣe ti gbọ́? Alright, máa tún padà wá wọ.
Ta lọ̀gá?
Èmi ni. Kí ni dé? I can explain, sir. Ṣé ẹ mọ nǹkan? Ìgbà mo débi, ọ̀gá mi ṣàlàyé fún mi pé bó ṣe wà yìí, ó ti lọ́dún 10 mi kò mọ̀ ju spanner lọ. Ẹbí pé kí ni bẹ lọ́wọ́ rẹ̀, yóò ní spinal. Ẹbí lọ́wọ́ rẹ̀.
Spinal, spinal.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́?
Spinal cord.
Ṣé torí náà lọ̀gá wa ṣe wá ní ìwọ ò gba senior kó fún òun ní junior. Mo sì ṣàgbà fún ni, mo ṣàgbà fún ni. Kí lẹ fẹ́ ṣe?
Anyway, ọ̀gá yín gangan kọ́?
Ọ̀gá ò sí lé.
Lórí bó ti rí pé ẹ̀ kì í ṣọ̀gá, kò sí ọ̀gá nínú ẹ̀yin méjèèjì. Ọ̀gá yín gangan kọ́?
Ìsinádì.
Ọ̀gá ò sí lé.
Na comot.
Ah, ṣé ẹ máa lè ṣe kíní báyìí?
Ah, kí ni bẹ tá a lè ṣe? Kí kò sí tó ń bẹ̀ wọ́n.
Sharp sharp.
Òun ló ti mú un bó ṣe sọ òun, mo lè má mọ̀ bọ́ mo mọ ohun tó sọ. Ẹ má lọ.
Má padà wá.
Ẹ ní sùúrù, kí lẹ fẹ́ ṣe? Ó sábà ní ohun tẹ́ ẹ fẹ́ ṣe tẹ́ ẹ fi wọ́gà wá. Ah, kí lẹ fẹ́ ṣe?
Ṣé ẹ máa lè ṣe báyìí?
Ah, ah.
Kí ni ń bẹ tá a lè ṣe?
Mò ń tí má fi sí jíà.
Jíà.
Ẹ ń pẹ́ kó tó select.
Ṣéun lẹ wá pọ́nlé bẹ́ẹ̀ ni pé kìíní ń tá a lè ṣe. Ẹ mọ̀ nǹkan bẹ́ẹ̀ bá tiẹ̀ trust o, èmi ẹ trust mi.
Ẹ trust mi.
Ẹ trust Kí ló mọ̀?
Ẹ trust mi.
O mọ̀ ju spanner lọ. Ẹ béèrè pé kí ni bẹ lọ́wọ́ rẹ̀, yóò ní spanner. Ẹ wo sẹ́ẹ̀rí jí àwọn, sẹ́ẹ̀rí jí àwọn, a kò máa gbé sókè díẹ̀ náà ni kò ní le. Kí ni wáyà àwọn là á gbé sókè díẹ̀ tó máa fi máa lọ dáadáa. Kò sí nǹkan a lè ṣe sẹ́ẹ̀.
Ó dá yín lójú pé ẹ mọ̀.
A lè ṣe.
Ó dá yín lójú pé ẹ lè ṣe.
Kódà.
Ẹ lè ṣe.
Tó bá jẹ́ bírèkì.
Torí mo lè padà wá o tọ́gà yín bá dé.
A ṣe fún yín kó tó dé.
Kò ṣe nǹkan tó le.
Ẹ̀yin ò mọ̀ pé yìí ibẹ̀ ni kí ẹ̀yin náà tún dé táìmù tọ́gà bá dé sí. Kọ́ wá rí pé a ti parí mọ́tò, inú wọn yóò dùn bí wèrè. Bẹ́ẹ̀ ni.
Jẹ́ n kó. Ẹ ṣe dáadáa.
Ẹ sí bọ́nẹ̀tì, ẹ sí bọ́nẹ̀tì kémi bẹ́ẹ̀ yẹn ṣe bá ń kó mi sọ.
Mo ń kánjú. Mo ń padà.
Ẹ fi múlẹ̀, ẹ fi múlẹ̀.
Kó tó rẹ́dì.
Ẹ fi gbogbo yẹn lẹ̀ á ṣe.
Á tó gbà kó tó rẹ́dì.
Ẹ mú nǹkan. Ẹ já ní 2 hours. 2 hours. 2 hours. Bẹ́ẹ̀ni, 2 hours.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe dáadáa o. Ẹ ní sùúrù.
A ṣe.
Ó sì dá yín lójú pẹ̀lú ṣe.
A máa ṣe. A ṣe. A ṣe. Ìgbà mélòó la fi ṣe? Kò lè pẹ́ 2 hours. 2 hours. 2 hours.
Ibo jẹ́ àwa.
Ẹ mọ̀ lọ. Kí ni dé? Sẹ́ẹ̀fẹ̀ máa kọ́ wa ń ṣẹ́ ta iṣẹ́ wa ni? Sẹ́ẹ̀fẹ̀ máa kọ́ wa ń ṣẹ́ wa ni?
Ó dà.
Ń ṣàánú yín o, àti ṣàánú yín ò yé. Ṣé kí n kọ́kọ́ sọ nǹkan kan fún yín? Ẹ wá náà, kí ni pírọ́blẹ̀mù yín? Kí ló wá ló dé? Sẹ́yìn nìkan ni sẹ́yìn nìkan ní bẹ́ẹ̀ nú ọgbà yìí, sáwà nìkan la wà nú ọgbà yìí ni. Kí lẹ lọ sí lọ́dọ̀ ìwáyà?
Ọ̀gá, báàgùn ṣe ń bi nínú iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni. Kí ló pè é?
Ọ̀gá.
Jésù.
Iṣẹ́ èṣù kọ́.
Iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ fọ́gẹ̀tì ni. Ọ̀gá, ẹ mọ̀ bí mo ṣe sùn, èṣù wọn tán mi. Ó ní dídí ọmọ mi lọ ṣiṣẹ́ mi.
Tí wọ́n ló sọnù lọ́dọ̀ ìwáyà, iṣẹ́ èṣù ni.
Ọ̀gá, bí mo ṣe sùn.
Ẹ sọ pé ẹ sọ pé ó ti jiná.
Ó ti jiná.
Ẹ ló ti jiná.
Ó ti jiná.
Ẹ sọ pé kọ́ sáàfù. Èpè tí mo fẹ́ sáàfù yín ti jiná.
Kí ni ẹ̀rí ọ̀gá?
Ẹ sọ pé pàwù.
Pàwù.
Tí yín ti ta pàwù. Iná ìláyí. Wáyé o. Ẹ ra sà. Ẹ ra o. Àkúṣe. Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n ti parí mọ́tò?
O ẹ̀yin lẹ́lọ́kọ̀. Mo ti parí rẹ̀ lọ́wọ́ kan tí n ṣe padà sínú ṣọ́ọ̀bù tí wọ́n ní bírèkì ní sọkọ̀, mo sì ti parí rẹ̀. Mo ṣe tíwájú, mo ṣe tẹ̀, mo tẹ̀ sí bí mo ṣe ń gbẹ́sẹ̀ lé ní mu, bí mo ṣe ń gbẹ́sẹ̀ lé báyìí ní mu.
Ó mu.
Kí ni mo ní mo fẹ́ ṣe lára mọ́tò?
It's a brake. Your brake no work. We don't work am now. It's a work.
Àbí Bẹ́ẹ̀ ṣe dé, ẹ sọ fún wa pé ọ̀gá yín kan, mo sì dá yín lò, mo ní ọ̀gá ń bẹ láyé àtàlàfíà wọn ṣàárẹ̀.
It's a work.
Ẹ sì ní pé bírèkì lẹ́fẹ̀ẹ́ ṣe, a sì ti bá yín ṣe, òun nu ẹgbẹ́ ọkọ̀ yín kẹ́ máa lọ.
Mo ní jíà mi ń dìlé, ó ń dìlé kò tó select.
Jíà ọkọ̀ yìí.
Ẹ orí àwọn ọmọọṣẹ́ yín àti tí nǹkan gbálẹ̀ ni.
Ẹ ṣe nǹkan máa ṣe yín sà, ẹ gbà. Ẹ wá owó iṣẹ́ wa ń kọ̀. Ajá àti ṣe bírèkì fún yín.
Màá fún yín, ó náà mo fẹ́ mú jáde.
Ó da jàre. Ẹni rí. Ẹ inú nǹkan tẹ ẹ bá ní lọ́wọ́ wá, gbogbo tí Ọlọ́run bá mú ẹ. Bọ́dà.
Ọ̀gá fẹ́ fún yín.
Bọ́dà.
Ọ̀gá.
Bọ́dà.
Ọ̀gá.
Ṣé èmi sanwó ni?
Ọ̀gá bóyá fẹ́ lọ gba káàṣì ni. Ọ̀gá ẹni sùúrù. Ọ̀gá dúró. Ọ̀gá dúró. Bóyá fẹ́ lọ gba káàṣì fún yín.
Wọ́n fẹ́ lọ gba káàsì. Wọ́n fẹ́ lọ gba káàsì. Ó ti da. Mò ń bọ̀. Ẹ jẹ́ ẹ farabalẹ̀ fún mi ìṣẹ́jú kan, mò ń bọ̀. Tí n bá tí bẹ́ẹ̀ bá kú òun bẹ̀. Èmi pẹ̀lú yín. Lẹ́nu lẹ́nu.
Ọ̀gá ẹ̀jọ̀. Ọ̀gá ìsàánú wa. Ọ̀gá ìsàánú wa.
Tí yẹ.
Ọ̀gá ẹ̀jọ̀. Ọ̀gá ẹ̀jọ̀. Ìsàánú wa. Ọ̀gá ẹ̀jọ̀.
Sọrí wọ́n jọ. Sọrí wọ́n jọ. Ó dà ó dàbọ̀. Ìwọ ọmọ òkú ni ọ. Ìwọ ìbàní sọ́yà. Ìwọ ti wọ́n ti.
Ẹ káàbọ̀ mà. Madam, ṣé ẹni tẹ́ ẹ sọ fún mi
Bẹ́ẹ̀ni, àwọn ni, bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ mà. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ àyàn lógo lórí àwọn ọmọ rẹ. Olúwa, gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, gba ìyìn wa. Olúwa, gbogbo ohun tó ṣókùnkùn, Olúwa, bá wa tàn mọ́lẹ̀ sí. Jésù Olúwa wa. Arábìnrin, nǹkan tí ẹ̀mí ń bá mi sọ, mi ò rò pé bóyá ẹ lè ṣe o.
Ò ní ṣe. Ó máa ṣe mà.
Ẹ ṣú ọ̀pẹ lè ṣe. Ṣe rí, ẹ máa wà ní orí òkè fún odidi ọjọ́ 7 gbáko pẹ̀lú àwẹ̀ àti àdúrà. Mo sì nígbàgbọ́ pé gbogbo ohun tó ṣókùnkùn pátápátá, Ọlọ́run ọba mi ò bá mi tàn mọ́lẹ̀ sí.
Àìmáṣe ẹ, kí ló fẹ́ dà fún ẹ? Ṣé gbogbo ohun ìṣòro tó dojúkọ ẹ, tó bá ní kó dúró ọ̀sẹ̀ 2, kò yẹ kó dúró ni? Ó máa ṣe mà.
Kódà ẹ káàbọ̀.
Ìyá wa, ẹ kú àdúrà. Àdúrà yín á gbà. Ẹ ní ṣe lásán. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, gbàdúrà fún àwọn ọmọ rẹ. Gbogbo ohun tó ṣókùnkùn, Olúwa tàn mọ́lẹ̀ sí i. Jésù Olúwa wa. Ah, ìyá wa, gbogbo ohun tó ṣókùnkùn, Ọlọ́run á túbọ̀ tàn mọ́lẹ̀ sí i. Ogun ti ṣẹ́ o, ṣùgbọ́n ẹ má jìnnà sí Ọlọ́run rárá. Ẹ dẹ̀ máa gbìyànjú láti máa wá sí orí òkè lóòrèkóòrè. Àdúrà ló ń gbà, agbára kọ́. Gẹ́gẹ́ bẹ́yìn náà dẹ̀ ṣe mọ̀ pé àdúrà ni ọ̀pá Kírísítẹ́nì láti bá Ọlọ́run. Olúwa wà pẹ̀lú wa. Ẹ jọ̀ọ́ mà, ǹjẹ́ ẹ lè ṣe gáfárà díẹ̀ fún mi? Bẹ́ẹ̀. Ǹjẹ́ tí ẹ mọ ogun tó ń jà yín gangan? Arábìnrin, ẹ̀yin gangan gangan ni ogun tó ń jà yín.
Báwo ló ṣe jẹ́ mi? Mi ò mọ̀, mi ṣe kankan.
Ní ọdún díẹ̀ sẹ́yìn kó tó di wípé ẹ marry, ẹ ti ṣe àwọn nǹkan kan.
Babe, ṣó ní nǹkan tí mò ń sọ fún ẹ lẹ́ẹ̀kan yẹn?
Okay.
Ṣó ní pé nǹkan tó ṣe lẹ́ẹ̀kan yẹn rubbish ni? Mo dẹ̀ ń sọ fún ẹ rò pé ẹ ti mọ̀ rí jù wá lọ.
No, it's not like that.
Can you now see that I'm being serious now and I'm correct about what I was telling you earlier?
Serious. Okay, I won't do that again, I promise.
You You always do it.
Serious. Babe.
You will always do it because you're a lady.
I won't do that again, I promise. Serious.
You will. Well, is it not you? You that I know. Which mo kọ́ tó bá mi fà ń jẹta lórí ọ̀rọ̀ lẹ̀ that I was being right about.
Come on. That's being a lady. That's what it means being a lady.
Being a lady. That's why I said you are still going to do it again.
Okay, I won't do it again, I promise.
Èmi tiẹ̀ ti gba àgbélébùú àti kádàrá tèmi.
Not like you have a choice.
I don't have any other choice.
Of course.
Murayo.
Uh-uh.
I go love you.
Ah.
Murayo, báwo ni, what's up? Uncle Délé.
Ìfẹ́mídé. Alpha.
Ẹkú gbádùn mú tiẹ̀ tí gòkè lọ sí ibò mi nínú ilé mọ́ ní kí wọ́n wò ní kó pàǹtí.
Ibi làwọn wà tá ń
Èèyàn fẹ́ yín òun àti kọjá wàdà.
Ah, ibi là tí wọn rán jayé wa, ọ̀rẹ́ iṣẹ́ àti capture wa bẹ́ẹ̀ kò jẹ́ aráyè ṣe anything mọ́.
Ṣé o dẹ̀ tí wàá rí sí nǹkan tí mo sọ fún yín nígbà yẹn tó ń bá ẹ sọ, ó ní ká mú orí wa o, ká fọ̀rọ̀ sílẹ̀. Ṣé o ti rí pé ló ti yàtọ̀ sí o ti mọ̀ yàtọ̀ láàrin pé wọ́n á single àti pé wà ní relationship?
You can say that again.
Sórí Ìfẹ́mídé, sórí Mọ́ráyọ̀, àtìgbà tí mo ti pàdé ẹ̀, ayọ̀ mi ń kún sí ni, ayọ̀ mi ń lé sí i, ìdùnnú àti ìfẹ́ tí mo ní ó wá ń pọ̀ sí i.
Orúkọ lóró mi.
Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan mo fẹ́ jẹ́ kó bá mi bẹ̀ Mọ́ráyọ̀, kó jẹ́ kí ìfẹ́ yìí dalẹ̀, kó jẹ́ kí ayọ̀ tó fún mi kó jẹ́ kó dalẹ̀, nítorí bó ti ṣe ṣe mí gan-an, èmi gan-an mọ́.
Eh, that one is a small thing. I trust my friend. Mo mọ̀ pé kò lè ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn fún mi.
Bọ́rọ̀ ẹ̀yin obìnrin ṣe rí.
Èmi jèrè ọ̀rẹ́ mi. Torí mi ò bá love yín, kò ní má ṣe orúkọ tó ń ṣe fún yín.
Thank you, my friend. You know I won't do anything like that.
You will.
I won't break your heart, serious.
Are you sure?
I promise.
That's a promise now.
Mm-hmm.
So bá ṣe wá ń sọ lọ, ó wù mí kí n fi Mọ́ráyọ̀, ó wù mí kí n fi ṣe ìyàwó. Yes, ó wù mí kí n fi ṣe ìyàwó. Kò ń ṣeré o, mo fẹ́ fẹ́ gidi ni, ó wù mí kí n fi ṣe ìyàwó, kí n fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó.
You want to propose to her, then go ahead.
Ah, okay then. Fún nǹkan tó wá ṣẹlẹ̀, me and you are going to have a private discussion concerning her.
Okay.
I'm going to propose to her ní get together alẹ́.
Ha! It's a lie.
I'm serious.
Murayo, oh, I'm happy for you.
For you to know I'm serious about this. For you to know I'm serious about this. Alẹ́ yìí. Mo ti ń bọ̀ náà, mo ti ń bọ̀ rẹ̀.
Brodele.
Ẹ bọ́lá ti ń pè pàdé yìí.
Brodele.
Ẹ okay, ẹ jẹ́ n bá yín sọ̀rọ̀ later ẹ jọ̀ọ́. Ah, Ìfẹ́mídé, báwo ni? Báwo ni díẹ̀?
Actually, ẹ̀yin náà ní fẹ́ wá wò ní.
Mo wá rí pé ẹ̀ ń jáde.
Ah, wo, iṣẹ́ kan ló tún pè mí fún tí mo fi sáré lọ sọ́ọ̀tì jàre.
Anyway, mo
Mo tó gbogbo nǹkan tá à ń ṣe yẹn náà, torí ọ̀rẹ́ ẹ̀ náà la ṣe ń ṣe gbogbo ẹ̀.
Ti fẹ́ rí fún ẹ jẹ́ ká tẹ̀síwájú. Fẹ́ rí.
Ṣé kò le?
Òdèlé, ṣé ẹ jẹ́ òun tí mo Bọ́délé, ṣe rí ọlá pé ẹ jẹ́ èèyàn tó dá sí mi nǹkan tí mo fẹ́ sọ yìí ìgbà má ti sọ bọ̀, I can see you a private gentleman. Òun ni mo ṣe ní kí sáré sí ní gbẹ́rẹ́ ìpàkọ́. Ṣe rí ọ̀rẹ́ mi tẹ fẹ́ fẹ́ yẹn.
Ọ̀rẹ́ tí mo fẹ́ fẹ́ àbí tí mò ń fẹ́, ayọ̀ ayé mi.
Tẹ fẹ́ fẹ́ ni, torí ẹ̀ tí rí ìyàwó.
Mi tí rí ìyàwó.
Ẹ̀ tí rí ìyàwó rárá rárá tó wọ́n sọ fún yín. Torí mo ráyè bó ṣe wà yẹn, oyún méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ṣẹ́.
Wow.
Ní ẹ̀ tí mo mọ̀ sí.
Wow.
Yes, ṣé kò sọ fún yín? Mo mọ̀, ó lè máa ṣe rí bó ṣe wà yẹn, òun ló sọ mí déèyàn tí ò ní boyfriend ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni, torí ó like kíní tá à ń wí yìí, tó bá gùn báyìí kò síbi tí ò ti lè ṣe ìranù ẹ̀ tó bá dé sí. Kíní tó bá jórí transformer ló ti rí, ó máa hàn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó máa hàn because ṣé rí mo kó ọ̀rẹ́ òun kò máa ń dùn mí gbà mí bọ̀, mo kàn wọ́n pé kò síbi tí mo fẹ́ tì sí. Òun ni mi àti ẹ̀ sì jẹ́ la ṣe jọ wà títí dàsìkò yìí. Bọ̀ mo rí i pé ẹ̀yin èèyàn dáadáa ni yín, so mi ní fẹ́ kẹ́ ẹ ṣi ọjà rà. Òun ni mo ṣe wá sí gbẹ́rẹ́ ìgbà kan. Àmọ́ Gbadélé, ẹ̀yin náà ẹ kò ṣe mọ̀. Yes, ọjọ́ tẹ́ ẹ gba nọ́mbà yẹn, ẹ jọ rí àwa méjèèjì. Kí ni kò tẹ́ yín lára ọmọ gbígbẹ yẹn? Ọmọ tó gbẹ tẹ́ pé kò sí kankan lára ẹ̀, wájú nothing, ẹ̀yìn náà kò sí. Ṣé ẹ̀rọ ọmọ ni wájú? Ó wà bẹ́ẹ̀, ó lè máa pọ̀, bọ̀ ẹ̀yìn yẹn ó yẹ kó tó fún yín láti lè kẹ̀tẹ̀ fún mi náà ní second thought pé ah wow, ọmọ yìí.
Jọ̀ọ́, má bínú, má bínú, má bínú.
Okay.
Ṣé gbogbo ọ̀rọ̀ tó ń sọ ẹ̀, ó dẹ̀ dá ẹ lójú pé òun tọ́ ni?
Òótọ́ ni, of course.
Irọ́ ni. Báwo ni mo ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Wàhálà, gbogbo nǹkan tí Fẹ́mi dé sọ, wàhálà, irọ́ ni gbogbo ẹ̀. I swear to God who made me. I'm a responsible lady. I was brought up in a responsible home. Babe, you need to believe me. Why will I do something like that?
Believe you? Believe you?
Yes.
I need to believe you. Like, do you just say that word out of your mouth? I need to believe you.
You have to believe me.
I have to believe you. Me, believe you. Kí ló dé tí mo fẹ́ fi gba ìdúrà in the first place? Anytime tèmi àti ẹ bá jọ ń sọ̀rọ̀, ever since starting date, tí bá sọ fún mi pé ó yá, past tèmi lélẹ̀, I told you everything about my life, from my ex, my wayward life, because I felt I could lean on you. But see you where?
Délé, báwo ló ṣe ń ṣe báyìí?
Anytime tí mo bá sọ fún mi pé kò sọ̀rọ̀ fún mi nípa past ẹ, àwáwí ni, àwáwí ni, kò sí nǹkan tó fẹ́ sọ fún mi bẹ́ẹ̀, kò sí nǹkan kan ní past ẹ. So òṣì tó ṣe rèé, biology teacher. Ó tún sọ fún mi pé kọ́pà tó ń gbé lẹ́yìn ilé yín, ó ṣẹ́yún fún lẹ́ẹ̀mejì.
Babe.
Twice. Ó tún wá sọ pé ó ṣe bábánbárí ẹ, ọ̀rẹ́ ẹ, your intimate friend, ó dẹ̀ gba boyfriend ẹ. Eh? And you are telling me now that irọ́ ni. O ask me láti believe. How will I believe you?
Why won't you believe me?
How will I believe you?
You are my boyfriend, for crying out loud.
Me, your boyfriend?
Ah.
If I'm your boyfriend, you won't have kept all these things away from me. Because I was being truthful with you right from the time. Mo bá ẹ rìn, mo bá ẹ lo inú kan. Nítorí ẹ̀ mo ṣe sọ gbogbo nǹkan life mi fún ẹ. No wonder abájọ, abájọ, abájọ. Tí bá sọ fún ẹ pé, "Baby, tell me about your past. Babe, tell me about your past." Wá sọ fún mi pé there's nothing in my past. Oh my God, àṣé past wa àti Mia Khalifa mi mọ̀ ètò worst.
Babe, will you just calm down?
I should calm down?
You calm down.
Really?
Yes. At least wàá ti ẹ̀gbọ́n nǹkan tí mo need láti sọ.
Okay, ó yá.
Jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Sọ tẹnu ẹ.
Gbogbo biology teacher, corper, I don't know anything about it.
Really?
There's nothing special about my past. That's why I don't want to talk about it.
There's nothing special about your past.
Yes.
Your past is more like Mia Khalifa's past.
So you won't believe me?
Why will I believe you?
I'm your girlfriend.
Just put yourself in my fucking shoes right now.
Èmi Morayo mà ni. Your
Pẹ̀lẹ́, mo rí bànújẹ́. Pẹ̀lẹ́, and please, please, until this matter is cleared, kindly put the word babe out of your mouth. I don't want to hear it.
Dele, can you calm down? Let me explain myself. At least you will listen to me.
Okay, keep on explaining. Keep on explaining.
I don't know any biology teacher. I don't know any corper. Why don't you believe me?
Really?
Ah.
Okay, ọ̀rọ̀ yìí ò le rárá. Nǹkan tó bá dẹ̀ le ni. Nǹkan tí ò le kò wọ́bẹ̀. Ṣó ti yẹ? Nǹkan tá a máa ṣe ń sìn ni pé tó bá di ọ̀la, èmi àti ìwọ fún rẹ̀ Mọ́ráyọ̀, a máa mójú ajé kò ní sọ̀lọ̀
Nǹkan tá a máa ṣe gangan gan nìyẹn. That's what we do.
So you be able to justify yourself for this action.
Of course. I have.
I'm out of this fucking place.
Babe, Dele now. At least you calm down and listen to me.
Ìfẹ́mídé. Báwo ni everything? Now, lánàá tí mò ń jáde, ó ní àwọn ọ̀rọ̀ kan nígbà tó rí mi lọ́nà, ó lọ́wọ́ ọ̀rọ̀ kan tó rí mi tèmi àti ẹ̀jẹ̀ ìjọ sọ. Nígbà tí mo dẹ̀ délé, mo dẹ̀ rò pé ok, nítorí mo rò mí ríro, mo dẹ̀ rò pé ok, mo dẹ̀ lọ sọ́dọ̀ Mọ́ráyọ̀. Nígbà tí mo dọ́dọ̀ ẹ̀, mo dẹ̀ sọ fún pé nǹkan báyìí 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 ni ọ̀rẹ́ ẹ sọ. Ó dẹ̀ rò pé she denied actually. Mo dẹ̀ rò pé ẹni bá ń purọ́ ló máa ní pé ẹlẹ́rìí òun wà lọ́run. Ìwọ rèé, Mọ́ráyọ̀ nìyẹn, kẹjọ mójú ajé kò ní sọ.
Mọ́ráyọ̀ gbọ́n wọn ló ń parọ́. Kí ló dé tó ń parọ́?
Parọ́ sórí kí ni?
Gbogbo past mo sọ fún wọn ni mo lọ explain fún wọn náà.
I don't
Yes. Ẹ gbogbo bó ṣe máa ṣòṣì kiri nígbà tá fún wọn school. N fẹ́ kọ́ mọ̀ sóò kó má lọ jẹ́ pé ìgbà tó bá ti propose iṣẹ́ tó ti gbẹ sílé bí ìyàwó lọ́sẹ̀ máa gbọ́ àwọn nǹkan yóò dẹ̀ mọ̀, ó máa dùn wọ́n.
Ìfẹ́mídé.
It's better kó gbọ́n sìn kó dẹ̀ forgive ẹ kéde ṣe kó tẹ́ fẹ́ ṣe. Èmi ṣé gbogbo nǹkan tó ṣe yẹn náà ṣe bójú mu ni? Kò make sense now.
Èmi.
Kò make sense. Ìwọ yìí kan náà ló fẹ́ ẹ biology ẹ teacher wa tó fẹ́ lóyún tó ṣe, àbí mi àti Kọ́lá jọ lọ síbi tó ti ṣẹ́yún.
Biology teacher.
Ẹ̀hẹ́n náà. Ṣé orí kọ́pà tó gbẹ́yìn lé wa náà, òmù yẹn náà ó fẹ́. Ó tún ṣe, ó tún ṣe, ó ṣe débi pé ó tún fẹ́ àbòkí.
Èmi.
Ah! Mùráyọ̀ ń gbé iṣẹ́ bùdá délé. Mo like mo kó imagine kẹ̀kọ́ wà ní past wa. Ṣe rí ọ̀rẹ́ mi tó wà bíbá yìí, ó kàn jẹ́ pé ní ẹ̀ ó máa sọ pé ní àgùntàn tó bá fẹ́ tó bá bá járe máa jẹ̀gbẹ́, eléyìí tó bá fẹ́ jẹ ni o. Eléyìí tó bá ṣe rí ọ̀rẹ́ mi Mùráyọ̀ bó ṣe wà yìí, ó ń try. Ah! Ìgbà yẹn báyìí kò sógùn tí kò mọ̀. Kò sí òun náà ló mọ bó ṣe ń da lọ́mù omi gbóná tó ṣe fífa abẹ́.
Ìfẹ́mídé, kí ló ṣẹlẹ̀? Why are you doing this?
Why am I doing this? Kí ni? Ṣé rí kò tẹ gbogbo nǹkan tó wá ṣe yẹn, ilé tó dùn mí jù, òun ni boyfriend mi tó gbà. Bọ̀ wọ́n ní ọmọ ẹni ò lè burú ká lè fẹ́ kó pàjẹ́.
Èmi gba boyfriend yẹn.
Ó ní mo ẹni tó jẹ́ pé ló yẹ kó fi ring sí mi lọ́wọ́. Tó mú tó lọ fún ìranu títí ẹ tó fi bàbẹ̀ yẹn jẹ́. Tó rí pé àgbàṣejọ máa ṣe rọ́ǹsì kiri nìyẹn.
Ìfẹ́mídé, kí ló ṣẹlẹ̀ tó ń ṣe gbogbo eléyìí?
Mo ò ṣe kókó mú kó òtítọ́ lọ ni mò ń sọ, kí nìkan tó wà bẹ́ẹ̀.
Babe,
Ó lè look away past ẹ kó dẹ̀ propose ṣe that one is Wọ́n ẹ̀ wọ ẹ méjèèjì máa yọ bó ṣe máa yọjọ́ ara ẹ láyé ara yìí.
Don't babe me. Don't babe me.
Babe, our biology teacher is not even a male. Obìnrin ni, kò ń ṣe ọkùnrin. I don't know any corper. Babe, please don't do this to me.
Wait, wait, wait. Calm down, listen. Sórí nílé ayé yìí, nǹkan ẹyọ kan ni mo mọ̀, olótìtọ́ ní kú sípò kà. Ọlọ́run dẹ̀ rí pé látijọ́ tèmi àti ẹ̀ ti jọ ń inú kan ni mò ń bẹ́ẹ̀ lò. Ìwọ wá ń ṣe, so you are this kind of person.
Babe, I've been loyal to you. I swear.
Look at all the atrocities you committed. You're asking me to marry you and look away from your past.
Baby, baby, baby.
Really?
I swear to God who made me. It is not like that.
Wait, wait, wait,
Just listen to me, please.
That's your filthy hand. That your filthy hand. Kọ́kọ́ gbé padà sẹ́yìn nù. Nítorí mo kàn jọ́kùnrin kan, thank your stars that I'm one kind of guy that I don't beat a lady. Because all my time, everything tí mo ti invest sínú ayé ẹ, ah, no, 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 kò yẹ kó jẹ́ And you know what?
Dele, please. I swear to God, I love you.
I'm going to do everything possible to make sure you suffer for it. Idiot.
Dele, please.
Walk. Aṣẹ́wó.
Oh my God. Ah, Ìfẹ́mídé. Oh my God, what kind of. Ó dẹ̀ ṣàdúrú nǹkan tó tó yìí fún mi. Ọ̀rẹ́ ni mo dẹ̀ pè ẹ́ o. Ọ̀rẹ́ ni mo pè ẹ́ o. Nígbà tó tó àkókò tó yẹ kí inú mi dùn pẹ̀lú ọkùnrin tí mo ti rò pé àìmí àti ẹ̀ máa jọ fẹ́ra wa sílé, ó wá bá mi nínú jẹ́. Ìfẹ́mídé, Ìfẹ́mídé, ọdún nǹkan tó ṣe fún mi. Ọ̀rẹ́ ni mo dẹ̀ pè ẹ́ o. Ah, ó parọ́ mọ́ mi, òun ṣe mí, òun tún dúró tì mí. Ah, ọ̀rẹ́ ni mo pè tó kù díẹ̀ báyìí kó re mi tẹ̀ mí lọ́wọ́, kí dùnú mi kó tẹ̀ mí lọ́wọ́, kó bá mi lọ́jọ́ alẹ́. Ó wá fi irọ́, ó fi gbayọ̀ mi dànù lọ́wọ́ mi. Ah, Ìfẹ́mídé, Ìfẹ́mídé, sórí bá láàárọ̀ bá ní kó dáa fún ẹ, alálẹ́ òní jẹ́. Tó máa fi bẹ̀rẹ̀ ayé ẹ, tó fi máa parí ayé ẹ, ò ní rí ìdùnnú. Tó bá kú díẹ̀ báyìí, káàánú ẹ, kí orí ẹ, kí ayọ̀ ẹ kó tẹ̀ ẹ́ lọ́wọ́, ó máa máa bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ ni. Tó máa fi rìn kárí ayé, ò ní ràánú gbà. Tó máa fi gbẹ̀yìn ayé ẹ, ó máa máa tọrọ kiri ni. Ìdùnnú tó máa máa wá kiri tí ò ní tẹ̀ ẹ́ lọ́wọ́ títí ayé ẹ, ò ní rí ìdùnnú yẹn.